Kò sọ́nà tí Mákindè fẹ́ẹ́ gbé gbà, ó máa lulẹ̀ nínú ìdìbò gómìnà lọ́sẹ̀ yìí, Fọlárìn ló sọ bẹ́ẹ̀. Bó ti wù kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè àtàwọn ọmọ ogun ẹ̀ gbìyànjú tó, kò sọ́nà tí wọ́n fẹ́ẹ́ gbé gbà, wọ́n máa fìdí rẹmi nínú ìbò tó ń bọ̀ ni. Èyí nígbàgbọ́ Sẹ́nitọ́ Teslim Fọlárìn, ẹni tó ń dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nípasẹ̀ YSO Ọláníyì tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀ ló ti sọ̀kò ọ̀rọ̀ yìí lu Mákindè gẹ́gẹ́ bí èsì ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn alátìlẹyìn gómìnà náà, Alhaji Taofeek Arapaja, tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ lórí rédíò aládàáni kan nìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Nínú ètò ọ̀hún tí wọ́n pè ní Dẹ́ńdẹ́ Ọ̀rọ̀, l'Arápájà tó tún jẹ́ igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ PDP lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ti ṣàpèjúwe Fọlárìn gẹ́gẹ́ bí ẹni tí kò kúnjú òṣùwọ̀n láti di gómìnà nítorí àwọn ẹ̀sùn ọ̀daràn kan tí wọ́n fi kàn án. Èyí ni Fọlárìn fèsì sí tó fi sọ pé níṣe ni Arápájà àtàwọn ọmọ ogun Mákindè yòókù ń mọ̀ọ́mọ̀ purọ́ mọ́ òun láti lè kọ̀yìn àwọn olùdìbò sóun, àti pé gbogbo ìbanilórúkọjẹ́ wọn wọ̀nyí kò lè gba Mákindè sílẹ̀ lọ́wọ́ ìfìdírẹmi nítorí ìlàkulà lòun yóò là á mọ́lẹ̀ lọ́jọ́ ìdìbò. Gẹ́gẹ́ bó ṣe sọ, kí àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ ń dupò gómìnà foríjì mí tó bá jọ bí ìgbéraga o. Nínú gbogbo àwọn tá a jọ ń dupò gómìnà yìí, kò sẹ́ni tó ní ìrírí ìṣèjọba tó mi pẹ̀lú bó ṣe jẹ́ pé ìgbà kẹta mi rèé tí mo máa dìbò wọlé sípò sẹ́nítọ̀. Mo rọ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láti má ṣe gba irọ́ burúkú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP gbọ́, nítorí wọ́n mọ̀ọ́mọ̀ pa àwọn irọ́ ńlá láti bà mí lórúkọ jẹ́ ni. Fọlárìn ló parí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.